Aláròye máa wí o.
Àwọn gómìnà PDP fẹ́ fẹ̀yìn Àtìkù janlẹ̀, wọ́n láwọn kò lọ́wọ́ sí ohun tó fẹ́ẹ́ ṣe. Ilé ti pín sí méjì nínú ẹgbẹ́ òṣèlú alábùradà, ìyẹn People's Democratic Party, PDP, báyìí, pẹ̀lú bí àwọn kan ṣe gbà láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú míì kí wọ́n lè gbàkóso ìjọba orílẹ̀-èdè yìí lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú onígbàálẹ̀ All Progressives Congress, APC, ṣùgbọ́n tí àwọn kan sọ pé kò sí ohun tó jọ ọ́. Olùdíje dupò ààrẹ lórúkọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún, Alhaji Atiku Abubakar, ló sọ láìpẹ́ yìí pé ẹgbẹ́ òṣèlú PDP ti ṣetán láti darapọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú míì láti lè la ẹgbẹ́ òṣèlú APC mọ́lẹ̀ nínú ìdìbò gbogbogbò ọdún 2027, kí wọ́n sì gba ipò ààrẹ Nàìjíríà mọ́ ẹgbẹ́ òṣèlú náà lọ́wọ́. Ṣùgbọ́n àwọn gómìnà tí wọ́n ń ṣàkóso ìjọba ìpínlẹ̀ kó wá wọn lórúkọ ẹgbẹ́ òṣèlú PDP ti sọ pé ohun tí Àtíkù Abubakar sọ ní àpò ara rẹ̀ ló sọ ọ́ sí, nítorí àwọn kò tí ì ṣetán láti yọ̀ǹda ẹgbẹ́ òṣèlú àwọn fún irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Nínú ìpàdé tí wọ́n ṣe lọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindé, tí í ṣe olùgbàlejò lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 14 oṣù kẹrin ọdún 2025 yìí, ní ìgbìmọ̀ àwọn gómìnà yìí ti kéde ọjọ́ 27 oṣù karùn-ún ọdún yìí gẹ́gẹ́ bí ọjọ́ tí ìpàdé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú ọ̀hún máa wáyé. Àwọn gómìnà yòókù tí wọ́n kópa níbi ìpàdé ọ̀hún, èyí tí gómìnà ìpínlẹ̀ Bauchi Bala Mohammed jẹ́ alága fún, Peter Mbah ti ìpínlẹ̀ Enugu, Agbu Kefas ti ìpínlẹ̀ Taraba, Dauda Lawal ti ìpínlẹ̀ Zamfara, Caleb Mutfwang ti ìpínlẹ̀ Plateau, Umaru Fintiri ti ìpínlẹ̀ Adamawa, Adémọlá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun àti Duoye Diri tí í ṣe gómìnà ìpínlẹ̀ Bayelsa. Lára ohun tí wọ́n fẹnu kò lé lórí nínú ìpàdé wọn ọ̀hún ní kí Ọ̀gbẹ́ni Ṣèǹtọ́jì Kòṣèdò, tó jẹ́ bíi igbákejì akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ náà, bọ́ sí ipò adelé akọ̀wé títí dìgbà tí wọn yóò fi yan akọ̀wé tuntun, látàrí àyípadà tí wọ́n fẹ́ kó bá ipò náà, èyí tí Sẹ́nitọ́ Samuel Anyanwu dìmú tẹ́lẹ̀. Bákan náà ni wọ́n ṣèlérí àtìlẹ́yìn wọn fún gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara, ẹni tí ìjọba àpapọ̀ dá dúró fún oṣù 6 látàrí wàhálà tó wáyé láàrin òun pẹ̀lú àwọn aṣòfin ìpínlẹ̀ náà. Ọláwálé Àjàó ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.